Ṣàgbàlẹ̀ ooo. Alájà ń gbajà rẹ̀ kárẹ́lẹ́. Ìgbà tí wọ́n lájà mọ́ wọn mọ̀ pé àkejì mi, àbúrò mi o, ọ̀rẹ́ mi Kẹ́mi alágbára, alájà Anata o, òjìròbí ọmọ alájà wa o, màmá Olúwa dára á sí mi, Olúwa Kẹ́mi o, ọmọ Àfọlábí o, Ìjẹ̀bú ńlẹ̀ o, ọmọ èrè ni wá, ọmọ aládìyẹ okòkò mọ̀ọ́kà, ọmọ adìyẹ gorókùn òpó lélẹ̀ ara lókun ara adìyẹ, ọmọ onígbò mọ́dèmọ́dè, ọmọ onígbò mọ́wòmọ́wò, ọmọ onígbò akàn àjèjì ọgbọ́dọ̀ wọbẹ̀, àjèjì tó bá wọ gbòòrò yóò sì dẹrẹ bọ́ra. Ìjẹ̀bú ńlẹ̀ o, ọmọ èrè nìwà o. Ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ dákú mọ́yọ̀ mọ́ o, ìtí ṣe ni ò lè pa ní. Kẹ́mi o, ọmọ Àfọlábí o, jíire bí ẹmọ ló jíire lópòlé, àfẹrẹmọjò ló jíire ní sáré. Olúwakẹ́mi o, alágbára, tó o bá ti jíire àbùṣebùṣe, olúgbọ́mọ jíire jù bá ń lọ. Àrẹ̀sà náà sì jíire jù bá ń lọ. Ìjí tó jí lónìí o, owó abọ́ gbé ajé àwọ̀ wa o, ọmọ o, abọ́ náà. Olúwakẹ́mi o, alájà Anata o, ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó láàrin ọmọ Ìjẹ̀bú, ọmọ alágẹmọ 16 o. Tó bá wùjẹ̀bú yín wọn àwọn ẹni rẹ̀ ní wíníwíní, bó sì wùjẹ̀bú ẹni rẹ̀ ní wíníwíní, tó bá wùjẹ̀bú àfẹ́ní rẹ̀ tó kù sọdún agẹmọ. Ìjẹ̀bú ńlẹ̀ o, ọmọ èrè nìwà o. Ọmọ láàní o, láàní po tó yè o, ọmọ ẹ̀dán ìyá yín òbí ní káwọ́ lọ́lọ́lá kiri, láàní òbí ní kárẹ̀ èsà àsìngbà àsìngbà nílé láàní o. Ìwọ lọmọrelú Ìjẹ̀bú tí fọkọ ẹ̀ jápè náà. Eégún òde gbó Jẹ̀bú rí ba lómẹ́gún wọgbó rẹ̀ mọ́. Ẹ̀bẹ̀ lábẹ́ yẹn dákó tó fagọ́lẹ̀ lẹ́yìn eégún faṣọ ìyàndá ń fà á o. Àmọ́ dúdú lẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe, ọmọ pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe ò sí lè Jẹ̀bú ńlẹ́ o, ọmọ eré nìwà o. Olúwakẹ́mi o, alágbára, aya wọn níjẹ̀ṣà òṣèré o nílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká ni wọ́n, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ Ìjẹ̀ṣà tí ó rí ìdíkì sáná ilé lọ́mọ wa ti múná rògbò, ọmọ olóbì kan wọ́wọ́ ń tiriwọ́ o, àwọn ọlọ́mọ olóbì kan wọ́wọ́ ń tiriwọ́ bọ́ọ̀nà. Òbí tó bá fẹ́ tẹni àwòsákò ẹni etí ọ̀fẹ́ ni àwọ̀ sínú igbó, ẹranko búburú wọn máa ń ro mú jẹ. Èmi ò ní sọ̀rọ̀ Ìjẹ̀ṣà kí n má jòbí tó gbó kákáká, eré ni wọ́n mọ yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹ̀dòyẹ̀dò, òréré lé ní bàbá wọn, ọmọ yẹ̀lúyẹ̀lú. Òkèkè kékèké láṣọ bàbá wọn lóde gbàjọ, ọ̀rọ̀ gọ̀dọ̀ tí ẹ̀mí láṣọ àwọn Ìjẹ̀ṣà. Èyí tó bá dà ní ọ̀rá fún mi wá lánìrọ̀ o, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ògógó kéékèèké láṣọ bàbá wọn lóde gbàjọ, ọ̀rọ̀ gọ̀dọ̀ tí ẹ̀mí láṣọ àwọn Ìjẹ̀ṣà. Èyí tó ọba rí lọ́jà ní ọ̀rá fún mi wá máa yọ̀ ń jòrè yeye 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 lu yeye wọn ìjọ olóye dùnrán bàbá àwọn Ìjẹ̀ṣà òṣèré, ọmọ olóbì kan àjẹtán fọ́ra wúndíá lọ́mú. Ogun torí kan ogun jà Haúsá, ogun torí obì ó jàjẹ̀ṣà, ogun tó jà Haúsá ńlọ kó kán lọ, ogun jàjẹ̀ṣà, ogun òkóbì lọ. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí o. Mo mọ bí a ti pèjẹ̀ṣà tí fífúnni lówó, mo mọ bí a ti sì jẹ tí a ṣe kìjẹ̀ṣà tí fi náà ní kóńdó. Èmi mọ bí wọ́n ti kìjẹ̀ṣà tí fífi léṣe gbani lẹ́nu jẹ ṣá òṣèré o, ogun làlúdàkùnbùn lóbì kan. Tẹ́ ẹ bá pé Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́, wọn a máa fúnni lówó, wọn a máa fúnni láṣọ. Tó o bá wá pé Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí.
Ayẹyẹ ọmọ yẹkọyẹkọ, ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdọyẹdọ, réré ilé ọmọ yẹlúyẹlú, wọn a máa fi lé iṣẹ́ gbani lẹ́nu. Tó o bá wá pé ìjẹ́ òṣèré ọmọ lùfọ́gẹ̀ dárò, ọmọ lùfárúgbó ta gẹ́gẹ́, wọn mọ̀ lọ́kọ́ńdó mẹ́ni jẹ́sẹ̀ òṣèré o nílẹ̀ òbí. Olúwakẹ́mi Afọlábí Anata, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, àbúrò ní ṣe ìyá dára. God bless you. Assalamu alaikum rahmatullahi wa barakatuh. Have you prayed for Nigeria this morning? If you haven't, please do. Because the Holy Prophet sallallahu alaihi wasallam said to love your country, your nation, your hometown, your homeland is part of the deen. So it is part of our religion to love our country. So please love Nigeria and pray for Nigeria. You see, I discovered that something is actually missing in this country, and it is patriotism. Are you patriotic enough? Because if the leaders are patriotic, then they will do good by the citizens. And if the masses are also patriotic, then we all abide by the rules and regulations of the country. So my name is Ibrahim Chatta. I love Nigeria. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalam ala ashrafil mursalin. Sayyidina Muhammad sallallahu alaihi wasallam. Wa ala alihi wa sahbihi wa sallim. Amin. A dúpẹ́ fún Ọlọ́run ọba wa o. A ṣẹyìn fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ta ni ẹ́? Ta lèmi? Kí ni àwa èèyàn jẹ́? Ok, Ọlọ́run bá dá ànábì wa Adam, baba ńlá wa, alayhi salatu wasalam. Ó dẹ̀ yọ ìyálà wa Hawa látara ẹ̀, Eve. Ó yọ láti ibi ẹ̀fọ́n ha rẹ̀. Gbogbo alamọ story yìí bí èèyàn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó wá ní mo dá yín min nutfatin, láti ara àtọ̀. Àtọ̀ wo ni? Wọ́n ní zulibi tí ó máa ń jáde ní ìgégérù dí àwọn ọkùnrin, wátàrà ibi àti ó kan gbàyà àwọn obìnrin. Omi yẹn máa ń magnetize ara wọn. Scientifically wípé ó máa kójọ sí fallopian tube obìnrin, so on, so on, so on and so forth. Ọlọ́run ṣẹ̀dá àwa èèyàn, ṣùgbọ́n ta ni èèyàn gangan? La ilaha illallah Muhammad rasulullah sallallahu alaihi wasallam. Nínú gbogbo tí ẹlẹ́dàá dá tó ṣe àpọ́nlé fún púpọ̀, àkọ́kọ́ àwa èèyàn ni. Ọlọ́run ṣe àpọ́nlé fún wa púpọ̀. Ṣùgbọ́n nínú àwọn nǹkan tí ẹlẹ́dàá dá tó jẹ́ pé ó ya ọ̀lẹ púpọ̀, ó ní ọmọ ẹ̀dá èèyàn wà. Ọ̀lẹ ni wá, alágbára kankan. Fún àpẹẹrẹ, wọ́n ní lára màálù kan, ọmọ ọkùnrin tó bá ṣangun 40, egungun ara ọkùnrin 40 tó bá ṣangun ló wà lára màálù ẹyọ kan. Ọlọ́run dẹ̀ máa fún ọmọ Fúlàní kékeré kan ní ìkápá láti da 100 lẹ́ǹkan náà. Ok, so táwa ni wá? Àtàrà àpọ́nlé tọ́lọ́run ṣe fún wa yìí la fi jẹ́ gbogbo nǹkan tá a jẹ́. Níbo wá ni ìrìn àjò wa ti máa ń bẹ̀rẹ̀? Àwọn èèyàn máa ń bẹ̀rẹ̀ láti bí àìsí. A wà ní ipò ọ̀lẹ, láti bí ipò ọ̀lẹ á da lágbára, láti bí alágbára á padà dọ̀lẹ, láti bí ọ̀lẹ ẹgbẹ̀yìn yẹn àwa wà ní ipò àìsí padà. Gbogbo àmọ́ sórí ìṣẹ̀dá ẹ̀mí èèyàn bọ́lọ́run ṣe ń dáyàn, ṣùgbọ́n lálàyé kékeré, omi ta ló ń jáde láti gégérù di àwọn ọkùnrin yẹn àti ti gbáyà obìnrin yẹn, tí ọkùnrin àtobìnrin bá ṣe àṣepọ̀ tán, omi yẹn máa ń kó ọkùnrin ní ìrora débi pé a máa ń sáré lọ fọ̀ dànù, obìnrin náà fọ̀ tiẹ̀ dànù. Ntọ́lọ́n fi dá èmi àti yín ní ẹ̀, omi ẹ̀gbin tí a lè wò, omi tó dọ̀tí lójú wa. Omi yìí tó bá ti wá kójọ, á di omi rírùn, láti bí omi rírùn á di ẹ̀jẹ̀ kíkì, láti bí ẹ̀jẹ̀ kíkì á di bá ṣe ẹran, láti bá ṣe ẹran á di egungun gbọ̀ndọ̀rán, láti bí egungun gbọ̀ndọ̀rán Ọlọ́run á fi awọ yí lára. Lẹ́yìn ìgbà náà Ọlọ́run wa máa yá, Ọlọ́run á ní ojú rèé, ìmí á lójú, Ọlọ́run á ní kò ní sí ìríran bí ojú yìí, irú ojú bẹ́ẹ̀ ò ní ríran tó máa fi jáde láyé. Ẹlòmíì Ọlọ́run á fún ní etí, ṣùgbọ́n kò ní fi ìgbọ́rọ̀ sí, irú ẹni bẹ́ẹ̀ á wáyé kò ní gbọ́rọ̀ tó máa fi jáde láyé. Tó fi jẹ́ pé gbogbo nǹkan pátápátá tó wà lára wa àti nǹkan tó wà láyé, àsìbáàbù ni wọ́n. Ọlọ́run ọba gangan ní fi àwọn àsìbáàbù yẹn ṣiṣẹ́. Now tó bá ti wá di oṣù 4, Ọlọ́run ọba máa ṣe ìbùbù kádàrá ẹ̀, á ṣe kádàrá ẹ̀. Eléyìí ó máa wáyé, ó máa rí jẹ, ó máa rí mu. Eléyìí ó máa wáyé, kò ní rí jẹ, kò ní rí mu. Eléyìí ó máa mọṣẹ́, iṣẹ́ yẹn ò ní yìn. Eléyìí ó máa mọṣẹ́ díẹ̀, iṣẹ́ yẹn máa yìn. Eléyìí olódo ló máa yà láyé, ṣùgbọ́n ó máa máa sanwó oúnjẹ fún àwọn pòfẹ́sọ̀ ni. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bó ṣe òun ló ń ṣayé, òun ló láyé, ó dẹ̀ fi dára ni. Ọlọ́run kì í ṣe ibi, kì í ṣèkà, ara ló fi gbogbo wa dá. Ẹlòmíì máa morin kọ, ó máa mọ̀ act, kò ní di star láyé. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alaihi wasallam. Ẹlòmíì ò ní mọ̀ ṣe tó nǹkan, Ọlọ́run á ní òun ni mo yìn, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. So tí wọ́n bá ti wá bí wa sáyé tán, á bẹ̀rẹ̀ ìgbésí ayé wa láti bí ọ̀lẹ. Gbogbo nǹkan tá a bá ń fẹ́ láyé, a máa máa fẹ́ kún béèrè ni. Ìyá máa máa gbé ọmọ wò, sórí ló ń fọ́, ṣẹ́nu ló ń rún, ṣébi ló ń pa, a máa yẹ lójú, a máa yẹ nímú wò. Látara bẹ́ẹ̀, ọmọ á máa dàgbà. Màmá, ebi ń pa mí, á ní lọ gbóúnjẹ ń bẹ̀ yẹn. Màmá, ebi ń pa mí, á ní ìwọ náà lọ dáná. Màmá, ebi ń pa mí, ìwọ náà lọ wáṣẹ́ lọ. Díẹ̀díẹ̀, ọmọ èèyàn á da lágbára. Alágbára ẹlòmíì á lè bọ́ immediate family ẹnìkan, òun náà lè ṣiṣẹ́ bọ́ wọn. Ẹlòmíì agbára tiẹ̀ á lè bọ́ agbolé. Ẹlòmíì agbára tiẹ̀ á lè bọ́ odidi ìlú. Ẹlòmíì agbára tiẹ̀, Ọlọ́run á ní kó lè bọ́ odidi country ẹ̀. Ẹlòmíì agbára tiẹ̀, Ọlọ́run á fi sí ipò àṣẹ tó yẹ pé àwọn aláṣẹ ayé òní ò mọ̀ yàn wọ́n síbẹ̀. Látara bẹ́ẹ̀, á tún wá máa lọ fá gbogbo àwọn kan tá a mọ̀ ọ́n ṣe yẹn, á tún wá máa dínkù. Ẹlòmíì á dínkù níbi làákàyè, á dínkù physically. Ọkùnrin míì tó ti ń súnmọ́ obìnrin méje lójúmọ́ kò ní lè súnmọ́ ẹyọ kan mọ́ tó bá yá ń gbà míì. Díẹ̀ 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 bẹ́ẹ̀, ẹ̀dá máa máa dínkù. Eré ta ti ń sá, bá a ṣe lè sáré títí, à ní lè sáré bẹ́ẹ̀ mọ́. A lè fò láti ibì kan bọ́ síbì kan, a lè má lè fò bẹ́ẹ̀ mọ́. Títí títí tí a máa dínkù bẹ́ẹ̀, a máa dínkù. Tó bá dàsìkò kan, ẹlòmíì á dínkù nípa ọpọlọ wa ní pé, à ẹ wo bí bàbá ṣe ṣe, ẹ wo bí màmá ṣe ṣe. Wọn ni ẹ fi wọ́n lẹ̀, àgbàlódé. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Àti ń padà sípò ọ̀lẹ nìyẹn. Ẹlòmíì physically ló máa padà sípò ọ̀lẹ. Tá a bá ti wá lo ipò ọ̀lẹ ìfá, á tún wá kó ń bẹ̀, á wá padà síbi kò sí tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ayé wa. Ṣe rí kò sí àkọ́kọ́ yẹn, ààyè yìí là á sí o. Ọlọ́run ẹlẹ́dàá tó ní wa, tó ní ẹ̀mí wa, rúhù wa, ó níbi tó kó sí, ó mọ iye òǹkà èèyàn tó máa gbé ilé ayé yìí, tó máa tẹ ilé ayé yìí, táyé fi máa tán. Ẹlòmíì tó yẹ pé wọ́n máa bí, ó kàn máa kú níjọ́ tó bá bí náà. Gbogbo ẹ̀, àwọn ẹ̀mí yẹn ó wà lọ́wọ́ Ọlọ́run kó tó di pa dáàyè tá a dé yìí. Now, ìwọ èèyàn yẹn, bó o ṣe rí rèé o, àtọlọ́lá, àtolówó, àti tálíkà, àtàláṣẹ, àti president, àti governor, bó o ṣe rí gangan rèé. Táwa ní ẹ́ tó ń ṣọpa táǹkù-táǹkù? Ta ní ẹ́ tó fọ́ gbáyà pé èmi lẹ́ ń bá wí? Ta ní ẹ́? Ìwọ eruku lásán, ìwọ ìdọ̀tí, ìwọ ìyàngbò tátẹ́gùn fẹ́ kiri ayé gbogbo. A jẹ́ nǹkan kan, ẹ̀dá kankan ò jẹ́ nǹkan kan, ẹ̀dá kankan ò ní nǹkan kan, ẹ̀dá kankan ò mọ nǹkan kan ju gbogbo ntọ́lọ́run bá fẹ́ kó mọ̀ lọ. Ọlọ́run bá ló ní gbogbo ìkápá lórí sánmà àtilẹ̀, gbogbo tó ń bẹnu sánmà méjèèjì àtilẹ̀ méjèèjì. Ọlọ́run ọba ló ní ìkápá lórí ẹ̀mí wa. Ọlọ́run ọba ni ó yè wá, òun náà ni ó pa wá ńgbà tó bá fẹ́ pa wá. Ẹ jẹ́ ká lọ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin ọmọ ìyá mi. Ẹ jẹ́ ká rántí pé ọba tó dá wa sáàyè yìí ó ń wò wá. Ibi tó wà yẹn tó lẹ́lòmí ò ní débẹ̀. Ẹni tí ó kú òun bẹ̀ tí wọ́n fi jókòó ń bẹ̀, tí ò bá kú òun bẹ̀, báwo ni wọ́n ṣe fẹ́ débẹ̀? Ẹlòmíì wọn á bẹ̀ á ní tọ́lọ́run bá sọ̀kalẹ̀, òun ò ní gbọ́, òun ò ní gbà. Ta ni ẹ́? Ọmọ Ádámọ̀, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o. Ọlọ́run nìkan ló ní kápá ayé àti sánmọ̀. Òun ló ní gbogbo ẹ̀, òun ló mọ gbogbo nǹkan, òun ló ní wá. Àsìkò tó bá yá ni ó mú wa kó ńlẹ̀. Àwa bẹ̀ lọ́hùn. Àwọn nǹkan tí Ọlọ́run fi ń ba ayé jà lọ́wọ́lọ́wọ́ ẹ̀, torí òun ló ń bá wa jà. There are no two ways to it. Àwọn èèyàn ṣe oríṣiríṣi theory, kìíní kan báyìí ló fà, nǹkan kan báyìí ló fà, anything tó bá wùn kó fà, Ọlọ́run ọba ló ń dára o. Ọlọ́run kó dárí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ jẹ́ ká rántí wípé Ọlọ́run wò wá. I don't want me more religion affiliation ẹ o, anything tẹ́dà bá wù kó jẹ́. Ẹ jẹ́ ká máa rántí pé àdédé wà ń bí o. Ọlọ́run ẹlẹ́dàá ló fi wá sáàyè tá a wà yìí. Òun náà ló máa mú wa kúrò mẹ́tò bá yá. Òun ló ní ìka àjẹ àjẹ, àríná àríná, àrílò àrílò, òun ló ní gbogbo ẹ o. Èyí tí ò bá tẹ́ wa lọ́rùn nú àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé wa, a máa bẹ̀ wípé kó dákun ni. Meanwhile, inshallah Rahman, tọ́lọ́run bá mú ìgbàláyè wá nínú àwọn ẹ̀dá tó gbéraga sí Ọlọ́run tí wọ́n ti bẹ̀ tẹ́, á sọ̀rọ̀ wọn lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Ara wọn á bẹ̀rẹ̀ lórí Farao lànàtúlà àlẹ́yìn, ọba Farao, kí ìyà Ọlọ́run kó máa bá mi tó bá wà. Ọlọ́run kó ṣàforíjì ẹ̀ṣẹ̀ wájú wa. Màá fi yín lẹ̀ sọ́wọ́ sí ẹnu orin àfáà mi kan. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Nìkan ló dìde tí wọ́n fi jòkó ń bẹ̀ o. Ó lè pẹ́ o, ó lè yá o, ó padà kú o. Ọmọ Ádámọ̀ o, ó sì kú. Mo mọ́tò tó bá wù ẹ́, oògùn kó sí. Mo yí ọkọ̀ tó bá wù ẹ́, oògùn kó sí.
Bàṣàrà ìlú bá pè é pé wọ́n ní kú kan. Tí wọ́n bá gbé ọ dìlọ̀dìlọ̀ tọ́ dẹ̀ ní agbègbè.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalam ala ashrafil mursalin Sayyidina Muhammad sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallim amin. Good morning, everyone. I want to make this video to correct an impression. You see, a friend of mine who is also a sister got a message from a follower on Instagram. The follower who is also following me. She got this message via DM, direct message on Instagram. So the message reads, "Please, dash, dash, dash." I won't be mentioning my sister's name. "Kindly find out who the Allah is before starting to pray to Allah. The world of God," oh, sorry, he meant to write the word of God in the Bible says, the Israel should never worship or have anything to do with God of all the countries surrounding them. And who are this country? They are all Muslim nation worshiping Allah and as going to Mecca to bow down to a black stone for forgiveness of their sin. My question to you, can a stone forgive you or of your sin? Please answer the question. My dear, you shall know the truth and it will set you free." Okay, so the answer to your question, my brother, no stone can forgive sin. So I need to let you know that Allah subhanahu wa ta'ala is not a stone, and that the Muslims do not go to Mecca to bow down to stone. Naturally, what we go to do in Mecca is perform the obligation of all Muslims. That is, if you can afford it. We go on pilgrimage to Mecca. Má jẹ́ n fi ìbú pera mi lólè. And that cube you see there, it's a mosque. The Muslims have mosques all over the world. And there are three mosques that the Muslims held so sacred. The first one is the Mecca, that is Kaaba Sharif, Haram. The second one is the Masjid in Medina, the mosque in Medina. And the third one is the one in Jerusalem, Masjid Al-Aqsa. So all those three mosques are the places a Muslim should visit at least once in a lifetime. So let's come back to Allah. Who is Allah? Allah subhanahu wa ta'ala. Okay, first, I want to point this out. When you get a copy of English or Yoruba Quran, the word Allah is retained. You know why? Because there is no word anywhere in the world that is greater than this word Allah. Allah is Ọlọ́run in Yoruba, God, the Supreme, the Creator. But the reason why it is written in the Quran as Allah is because all other words could be used or can be used for any other thing. For instance, now, one can say, "My Lord," to a judge in the court of law. A woman can say, "My Lord," to her husband. I can have a godson. I can also have a godfather, a godmother, a goddaughter. So all other words are used for some other things. But the word Allah is carved out. Another similar word that is closer to that is Eli or Ella, the Hebrew name for the Almighty. But the word Allah subhanahu wa ta'ala is not used for anything, anywhere, except for Allah subhanahu wa ta'ala, the most merciful, the beneficent, the most powerful, the benevolent, the all-seeing, the all-knowing, the majestic. So Allah subhanahu wa ta'ala is God, the creator of heaven and earth, the creator of all humans, the jinns, the angels, the beings who are in extinction now. Allah subhanahu wa ta'ala is the beginning and the end of everything. You see, The Holy Prophet sallallahu alaihi wasallam was warned by Allah subhanahu wa ta'ala, his creator. He said to him, "Do not say abusive word or curse their God or gods. Because if you say abusive word or curse their God, they will in return say abusive word to your God. And Allah, your God, is not the kind of God anybody can abuse." So my brother, before you say this thing, things like this, why don't you get yourself a copy of English Quran or Yoruba Quran or whatever language you speak to be able to know, find out? Like me now, I have Bible in my house. I have Bible. I read. You shall know the truth, and the truth shall set you free. Act upon that. Know the truth first before judging. Subhanallah wa shirkun. Allah is our creator, the owner of heaven and earth, the majesty, the all-knowing, the all-seeing. Muslims don't worship any other thing except to Allah subhanahu wa ta'ala. We don't. So, on this note, I will say, Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. I testify that there is no God, no deity, nothing worthy of worship except Allah subhanahu wa ta'ala, the owner of my life. And as I also testify that the Holy Prophet sallallahu alaihi wasallam is the messenger of Allah subhanahu wa ta'ala. God bless you. God bless me. God bless that my sister, and God bless everyone. Allah is Allah. Allah is Allah. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.